Otasansan rédíò and TV.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé lórí ìkànnì wa Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Yorùbá ní ọwọ́ tó bá ṣẹ́gun sí ní jọbẹ̀rẹ̀, ọwọ́ wa báyìí láfi gbẹ̀tọ́ wa o láṣẹ Èdùmàrè. Àní ṣàṣedànù, àní ṣàṣerí, àní ṣàṣejẹ. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Òye Ọ̀rọ̀, níbi tí a ti máa ń fi làákàyè ṣe àgbéyẹ̀wò àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, àwọn ọ̀rọ̀ tó ń lọ nílẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà àti káàkiri àgbáláyé lẹ́kajẹ̀ka. Òun náà ni a máa ń mẹ́nubà lórí ètò yìí tí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye tẹ̀ ń wò wá, tẹ̀ ń gbọ́ wa, tẹ́ wàá bá ní fi òye yẹ̀ wò, tẹ́ jẹ́ ká mọ èrò tiyín àti ìwòye tiyín lórí ohun tí a bá mú wá. Níbo la wá ń lọ? Kí la mú wá? Kí ni tuntun tá a tún mú wá sórí ètò fún tèní? Lórí ọ̀rọ̀ jíjẹ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tuntun tuntun ti jáde o, a ti gbọ́ tuntun. Kí la gbọ́? Kí la rí? Kí ló ṣẹlẹ̀ lórí jíjẹ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn? Ẹni tí àwọn ìgbìmọ̀ afọbajẹ nílẹ̀ Ìbàdàn léyìí tí àgbáòye Sẹ́nítọ̀ Rasidi Adéwọ̀lú Ládọjà tí ó léwájú rẹ̀, ẹni tí wọ́n mú orúkọ rẹ̀ lọ sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ́ sórí ìtẹ́ Olúbàdàn tí orí ìtẹ́ Olúbàdàn súnkàn, Ọba Owólabí Ọlákùlẹ́yìn. Ó ti sọ̀rọ̀, ó ti sọ tuntun ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ nípa ìlera bàbá. Kí wá ni bàbá sọ? Kí ni bàbá wí? A mú wá fún yín lórí ètò yìí tí a sì ṣe àtúpalẹ̀ rẹ̀ dáadáa. Bákan náà lórí ètò, a mẹ́nubà ọ̀rọ̀ tó jáde látẹnu gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àná tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ ohun tó ní ṣe pẹ̀lú ohun tí ń bẹ nínú omi, Blue Marine, ìyẹn Alhaji Gbóyèga Isiaka. Kí ni Alhaji Gbóyèga Isiaka, kí ni wọ́n sọ nípa ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀ṣun? A mú wá fún yín lórí ètò yìí náà ni. Ṣùgbọ́n kí a tó tẹ̀síwájú, a fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ kí a mú ìkéde eléyìí tí a ní ká mú wá fún yín ká jọ gbọ́. Tí a bá wá gbọ́ tán, a wá padà wá sórí ètò, a wá ṣe àtúpalẹ̀ àwọn kókó tí a ti mú wá fún yín, a ṣe àtúpalẹ̀ rẹ̀ tá a bá padà dé.
Otasansan Media àtúntìdé o. Níbikíbi nígbàkúgbà iṣẹ́ wa o, ó kárí ayé.
Otasansan Media, ilé-iṣẹ́ tí Èdùmàrè gbé kalẹ̀ fún gbogbo ẹni ó fẹ́ ṣe ayẹyẹ bíi wedding, birthday, funeral, coronation, anniversary, concert, product launch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn irinṣẹ́ wa kọjá bẹ́ẹ̀, professional camera wa mú sánsán, lightning wa mọ́lẹ̀ kedere, sound wa já tòròtò, drone camera wa wúni lórí, editing wa ò lẹ́gbẹ́, finishing wa kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ wa kọ́ṣẹ́mọṣẹ́ pẹ̀lú ìrírí bá a ṣe gbé kámẹ́rà yá áńgù lóríṣiríṣi. Kódà bẹ́ẹ̀ fẹ́ ṣe documentary, ẹ pè wá kábàáyé gbé kalẹ̀ lára ọ̀tọ̀ pẹ̀lú owó tí ò gún pa. Àtúnbáni ṣe MC lóde ayẹyẹ gbogbo. Ẹ pè wá sójú òpó 07063291779. Iléeṣẹ́ wa wà ní nọ́mbà 13 Ọlágòkè Àkànó Street, Àbáyọ̀mí, Ìwó Road, Ìbàdàn. Otasansan Media níbikíbi.
Ẹ káàbọ̀ padà. Gẹ́gẹ́ bí a ti mú wá ní ìbẹ̀rẹ̀ ètò yìí, ohun tí ó jáde tuntun tó jáde nípa jíjẹ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ó ní bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Olúwaṣèyí Mákindé, ó rán àwọn ìgbìmọ̀ lọ sí ọ̀dọ̀ ẹni tí àwọn ìgbìmọ̀ Olúbàdàn, àwọn ìgbìmọ̀ afọbajẹ, ẹni tí wọ́n fi orúkọ rẹ̀ ránṣẹ́ gẹ́gẹ́ bí ẹni tí orí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn súnkàn tí ó máa jẹ Olúbàdàn Ẹlẹ́ẹ̀kẹtàlélógójì, ìyẹn Ọba Owólabí Ọlákùlẹ́hìn. Gómìnà rán àwọn ìgbìmọ̀ lọ kí baba nílé láti lọ ṣe àbẹ̀wò sí baba ní ìmúrasílẹ̀ fún ètò gbígbadé àti gbígba ọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Tẹ́ bá sì gbàgbé, tẹ́ bá rántí, ká mú wá sí ìrántí yín ká tó mẹ́nuba ohun tí àwọn ìgbìmọ̀ tí gómìnà rán, iṣẹ́ tí wọ́n jẹ́ fún kábíyèsí Ọba Owólabí Ọlákùlẹ́hìn àti ohun tí Ọba Owólabí Ọlákùlẹ́hìn ohun tí wọ́n sọ. Ẹ jẹ́ ká mú wá sí ìrántí yín wípé ohun tí àwọn ọmọ ìlú Ìbàdàn àti àwọn ènìyàn ìlú Ìbàdàn àti àwọn ìgbìmọ̀ afọbajẹ nílẹ̀ Ìbàdàn, ohun tí wọ́n ń dúró dè òun ni kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Olúwaṣèyí Mákindé kó kéde ìbuwọ́lù orúkọ Ọba Owólabí Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ́ sórí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹtàléní ogójì gẹ́gẹ́ bí orúkọ tí àwọn ìgbìmọ̀ afọbajẹ tí wọ́n fi ránṣẹ́ sí i, kí ètò gbígba ọ̀pá àṣẹ gbígbadé kí ó tó bẹ̀rẹ̀ fún kábíyèsí tí wọ́n forúkọ rẹ̀ ránṣẹ́. Ṣùgbọ́n látìgbà tí àwọn ìgbìmọ̀ afọbajẹ tí wọ́n ti fi orúkọ ránṣẹ́ sí gómìnà, ó ti ń lọ bí oṣù kan tí ó bá ti jù bẹ́ẹ̀ lọ gan, wọn ò tí ì gbọ́ nǹkan kan láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Àfi ọ̀sẹ̀ tí a lò tán yìí tó kọjá yìí tí a gbọ́ láti ẹnu ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ oyè jíjẹ àti ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó sọ wípé káwọn ọmọ ìlú Ìbàdàn, àwọn ènìyàn ìlú Ìbàdàn, kí wọ́n fọkàn balẹ̀ lórí jíjẹ ọba Olúbàdàn, wípé kò lè pẹ́ mọ́ tí gómìnà ó fi kéde ìbuwọ́lù orúkọ ẹni tí àwọn ìgbìmọ̀ afọbajẹ tí wọ́n fi ránṣẹ́ sí gẹ́gẹ́ bí ẹni tí yóò máa bọ́ sórí ìtẹ́ Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹtàlélógójì, ẹlẹ́ẹ̀kẹtàléní ogójì. Bẹ́ẹ̀ náà ni wọ́n wá ní lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n bá ṣe ayẹyẹ ẹ̀yẹ ìkẹyìn fún kábíyèsí tó wàjà, ìyẹn Ọba Lékan Balógun, ní ọjọ́ 1 oṣù kẹfà ọdún tá a wà yìí, pé ètò yẹn, ètò ayẹyẹ ìkẹyìn fún ọba tó wàjà yẹn, pé ní yóò máa jẹ́ ìbẹ̀rẹ̀ ètò ìgbadé Ọba Owólabí Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí Olúbàdàn ẹlẹ́ẹ̀kẹtàléní ogójì, léyìí tó jẹ́ pé ó túmọ̀ sí pé lẹ́yìn tí wọ́n bá ṣe, tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bá ṣe ayẹyẹ ìkẹyìn ẹ̀yẹ òkú ìkẹyìn fún ọba tó wàjà, pé ni wọ́n tó kéde ìbuwọ́lù orúkọ Ọba Owólabí Ọlákùlẹ́hìn. Ṣùgbọ́n ó tún jẹ́ ìyàlẹ́nu fún wa nígbà tí àwọn ìgbìmọ̀ tí gómìnà yàn láti lọ ṣe àbẹ̀wò sí Ọba Owólabí Ọlákùlẹ́hìn, léyìí tí ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ nípínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n léwájú ìgbìmọ̀ yẹn, tí wọ́n sì ṣe àbẹ̀wò sí Ọba Owólabí Ọlákùlẹ́hìn. Ọba Owólabí Ọlákùlẹ́hìn ó kí àwọn ìgbìmọ̀ yẹn káàbọ̀. Inú bàbá dùn, inú bàbá yá, bàbá ní oore ńlá ni òun rí gbà, pé oore ọ̀fẹ́ ni òun rí gbà, torí pé Ọlọ́run kà òun yẹ láti jẹ́ pé kóun ó di àsìkò yìí, kí òun sì di ẹni tí òun náà ó di Olúbàdàn tilẹ̀ Ìbàdàn nínú ìtàn ilẹ̀ Ìbàdàn, torí pé oore ọ̀fẹ́ ńlá ni. Bàbá wa ní ara òun le o, pé kò sí tó mú òun o, àlàáfíà lòun wà, kódà ara òun pé pérépéré, nǹkan kò ṣeun láti bọ́ sí orí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, torí pé kòkò làrọ̀ tá le, a kì í bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́. Ìta gbangba báyìí là á béwé ajílété pé òjòjò kì í sowó kọ́mọ̀ nájà, kòkò làrọ̀ tá le. Bàbá ní kókó náà ni ara àwọn lè pé nǹkan kò sá wọn láti bọ́ sí orí ìtẹ́ Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, tó sì jẹ́ pé kódà ó ti ń ṣe àwọn bíi kí àwọn ti wà láàfin, ìyẹn ààfin tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ nílẹ̀ Ìbàdàn ni. Nígbà tí bàbá sọ̀rọ̀, ìyẹn Ọba Owólabí Ọlákùlẹ́hìn, òun náà ni àwọn ìgbìmọ̀ yẹn, òun náà ni wọ́n kí bàbá tí wọ́n sì jíṣẹ́ gómìnà fún bàbá wípé gómìnà, iṣẹ́ gómìnà ni àwọn làwọn wá jẹ́ fún bàbá Owólabí Ọlákùlẹ́hìn, gẹ́gẹ́ bí wọ́n ṣe rán àwọn náà wá ṣe àbẹ̀wò sí bàbá kí ayẹyẹ àti ètò ìgbésẹ̀ lórí gbígbadé àti gbígba ọ̀pá àṣẹ kó tó bẹ̀rẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó wáyé níbi ìkíni yẹn. Ṣùgbọ́n ìwé ìròyìn gbé, ìwé ìròyìn Punch newspaper online wọ́n gbé, wọ́n kọ. Báwo ni wọ́n ṣe gbé, báwo ni wọ́n ṣe kọ? Ẹ farabalẹ̀, ẹ jẹ́ kí a mú wá fún yín ká tó tẹ̀síwájú. Nígbà tá a bá mú wá, tá a bá kà fún yín tán, a wá tẹ̀síwájú lórí ètò. Ẹ má tì lọ o, ẹ kú kalẹ̀.
Olúbàdàn designate Ọba Owólabí Ọlákùlẹ́hìn on Friday expressed confidence in his medical fitness and readiness to rule as the 43rd Olubadan of Ibadan land. He stated this while hosting a three-man delegation of Governor Seyi Makinde's Advisory Council led by Bolaji Ayorinde SAN on a courtesy visit to his Alalubosa private residence in Ibadan, the Oyo State capital. Other members of the delegation were the first female speaker of the state House of Assembly, Senator Monsurat Sumonu, and the Commissioner for Local Government and Chieftaincy Matters, Segun Olayiwola Olakulehin, who spoke in Yoruba, said, "Ọlọ́run wà lẹ́yìn mi. Ọlọ́run sọ pé èmi ni kinní yìí kàn. Èmi náà rí i pé lóòótọ́ lóòótọ́ èmi ló kàn." When translated to English means God is in support of my ambition. He, God, has confirmed that it is my turn to reign as Olubadan, and I have seen this manifestation. There is nothing left again. I am fit and ready. Everything is set. I will not disappoint God and the entire people of Ibadan land. I have the support of other members of the Olubadan in council. We have been together for long. They are my people. When I heard of the governor delegation's visit, I invited them. Thank God they are all here today. I thank you all, it added. Earlier, the leader of the delegation, Ayorinde, said the team had the mandate of Makinde to pay a courtesy visit to Olubadan designate as members of his advisory council. There is a laid-down process to be followed in any issue concerning Ibadan land, especially the enthronement of Olubadan. I am leading a powerful delegation which shows the seriousness that is attached to the visit. Governor does not want the matter to be prolonged. That is why he mandated us to come. We are his forerunners in this matter. Whenever he is around, he will pay a visit to the Olubadan designate. Baba is fit and can even compete in a marathon race, he stated.
Ẹ káàbọ̀ padà. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bí wọ́n ṣe kọ, bí wọ́n ṣe gbé, òun náà ni àti mú wá fún yín yẹn. Ẹ wá jẹ́ kí a rán yín létí pé ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ tan notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì yìí. Kẹ́ ẹ sì máa bá ní share àwọn program wa bí a bá ṣe ń mú wá, kó lè máa káàkiri àgbáláyé, kó lè dé ibi tí ó yẹ kó dé. Gẹ́gẹ́ bí àlàyé tí a ti ṣe síwájú àti bí ìwé ìròyìn Punch bí wọ́n ṣe gbé ta mú wá fún yín yẹn, kí ni èrò tiyín?
Kí ni ìwòye tiyín nípa bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Olúwaṣèyí Mákindé bí ó ṣe rán àwọn ìgbìmọ̀ lọ kí kábíyèsí nílé, lọ sí àbẹ̀wò sí kábíyèsí nílé? Ṣé gẹ́gẹ́ bí ohun táwa ń gbọ́, ẹ mọ̀ pé oníròyìn elétí olùkára bí àjèrè ni wá, a máa gbọ́ lọ́tùn, a máa gbọ́ lósì. Gẹ́gẹ́ bí ohun táwa ń gbọ́, wọ́n ní ìkíní ìbẹ̀wò yẹn pé ó nídìí, pé ó nídìí tí àbẹ̀wò àti ìkíni yẹn tí gómìnà fi gbé ìgbìmọ̀ dìde láti lọ ṣe àbẹ̀wò sí ọba Owólabí Ọlákùlẹ́hìn nílé gẹ́gẹ́ bí ẹni tí àwọn ìgbìmọ̀ Olúbàdàn, àwọn ìgbìmọ̀ afọbajẹ, gẹ́gẹ́ bí ẹni tí wọ́n fi orúkọ rẹ̀ ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti buwọ́ lù ú. Ó nídìí bó ní bá. Ẹ ti mọ̀ pé ìyàwó sí ń bí láti dájọ́ tàbí láti gbé èrò nínú ẹnìkọ̀ọ̀kan dànù, torí pé oníkálukú ló lẹ́tọ̀ọ́ ló sì níwòye sí ohun tí ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀. Bí a dẹ̀ ṣe máa ń ronú ó sọ̀tọ̀ọ̀tọ̀, ọ̀tọ̀lọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ ni bí a ṣe máa ń fi ojú wo ọ̀rọ̀, kì í papọ̀. Ìyẹn wà látayébáyé ni. A kì í wo ọ̀rọ̀ bákan náà, a kì í sì ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ bákan náà, a kì í ronú bákan náà, ọ̀tọ̀ọ̀tọ̀ ni a máa ń ronú. La fi ní ẹ jẹ́ ká mọ èrò tiyín àti ìwòye tiyín lórí eléyìí tí àmúwáyé ní abala ibẹ̀ yẹn. Lórí ọ̀rọ̀ tí a lọ jáde látẹnu ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ ohun ọrọ̀ ajé tàbí nǹkan tó ní í ṣe ní ìsàlẹ̀ omi, ìyẹn Alhaji Gbóyèga Oyètọ́lá, ẹni tí í ṣe tó ń jẹ́ gómìnà àná nípínlẹ̀ Ọ̀ṣun. Lásìkò tí àwọn èèyàn kan tí wọ́n kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC tó wá, èyí tó wáyé ní ọjọ́ Thursday, yes, ọjọ́ Thursday 17, ọjọ́ 17 oṣù karùn-ún ọdún 2024 tá a wà yìí, ó ní ayẹyẹ yẹn wáyé ní ìlú Òṣogbo tí gómìnà àná nípínlẹ̀ Ọ̀ṣun Gbóyèga Oyètọ́lá tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ọrọ̀ ajé nísàlẹ̀ omi tí wọ́n láǹfààní láti sọ̀rọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n sọ, òun náà ni àwọn èèyàn tí wá ń fi òye wò ni wọ́n ti ń gbàgbẹ́ ní gbàgbá ọtí. Kí wá ní ọ̀rọ̀ náà? Kí ni bàbá sọ? Bàbá ní àwọn ò gbàgbọ́ pé ẹgbẹ́ òṣèlú PDP sì wà nípínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ò gbàgbọ́ pé ẹgbẹ́ òṣèlú PDP pé ó ń exist, torí pé gbogbo ìgbàgbọ́ àwọn ò ní pé ẹgbẹ́ òṣèlú PDP ti kú ní ìpínlẹ̀ Ọ̀ṣun látàrí bí àwọn èèyàn ṣàǹkóṣàǹkó bí wọ́n ṣe ń fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ tí wọ́n ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC tí ò sí níjọba nípínlẹ̀ Ọ̀ṣun. Wípé gbogbo àwọn nǹkan yìí ó ń ṣe àfihàn wípé ẹgbẹ́ òṣèlú PDP ti kú ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àti wípé ìṣọwọ́ ṣiṣẹ́ àti ìṣọwọ́ ṣàkóso ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ń tukọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí wípé kò ṣàfihàn wọn gẹ́gẹ́ bí wípé ẹgbẹ́ òṣèlú yẹn sì wà nípínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ bí àwọn ṣe ń sọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn òun náà ni oríṣiríṣi àwọn èèyàn, àwọn òǹwòye àti àwọn olóṣèlú òun ni wọ́n ti ń wò, ni wọ́n ti ń gbà bí ẹni gba ìgbà ọtí. Kí ni wọ́n wá ń sọ? Kí làwọn èèyàn ń wí lórí ọ̀rọ̀ tí sọ yẹn? Ká tó mú táwọn èèyàn ń wí wá, ohun táwọn èèyàn ń sọ lórí ọ̀rọ̀ tó jáde lẹ́nu gómìnà àná nípínlẹ̀ Ọ̀ṣun Gbóyèga Oyètọ́lá. Ẹ jẹ́ kí a kọ́kọ́ mú un wá fún yín bí ìròyìn ṣe gbé, bí ìròyìn ṣe kọ, ohun tí wọ́n wí ní àsìkò tí àwọn kan tí wọ́n ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká mú wá fún yín. Tá a bá wá mú wá fún yín, tẹ́ ẹ bá gbọ́ tán, á wà á tún mú ohun tí àwọn èèyàn ń sọ, èrò àwọn èèyàn tí wọ́n ti fi ṣọwọ́ sí wa, á mú wá fún yín tẹ́yin náà gbọ́.
Minister of Marine Blue Economy Adegboyega Oyetola on Friday in Osogbo declared that the fortune of the ruling People's Democratic Party in Osun State has nosedived in the
State with the gale of defection that hits its rank. Oyetola, the immediate past governor of the state, spoke at a rally organized to receive PDP ex-national deputy chairman Shuaib Oyedokun and ex-governorship aspirant on the platform of PDP Dotun Babayemi and their supporters into APC. The ex-Osun state governor, who expressed confidence in the party winning the state in the next governorship election, said the defection into the party by Babayemi and his people was an indication that more people from the ruling party would join APC from the PDP before 2026 gubernatorial poll. He further said, and I quote, "It is an irony that we lost an election over a year ago and there has been no major defection from the party. What we have is the reverse. It is the ruling party that is coming to us, which shows that APC remains a party to beat. We have done so well, and people are starting to see that when it comes to governance, the progressives knows how to. The way President Bola Tinubu has been governing us, that is what the APC governors in their respective states have been doing. I am delighted for the fact that we are not just getting anybody, but people of substance like Baba Suhaib. He is a federal member of the PDP. The campaign to the APC, it shows that PDP does not exist any longer in Osun State. I am confident that in 2026 we are going to take over the state. This is just the beginning because several people are willing to come back to us and a lot of political heavyweights are coming to join us. I welcome Dotun Babayemi and Alhaji Shuaibu Oyedokun to the Progressives. Also speaking at the event, Babayemi said good governance had ceased in Osun after Oyetola exited office. He said, and I quote, "The last time we witnessed good governance was in 2022 when Oyetola left government, and it is time we unite to send the present administration out of the government house for the sake of the state development." Reacting in a statement, Osun PDP chairman Sunday Bisi described Babayemi and others' defection into APC as a drama by the opposition APC to shore up its bad fortune in Osun State. The parties urge Osun people not to lose sleep over the former realignment of some political traders whose round-tripping business of feeding fat on the common patrimony of the state was decisive, halted through the July 16, 2022 governorship election. I quote, "The PDP believed the inglorious antecedents of the disillusioned dramatis personnel involved in the soap opera of self-pleasuring and in public courts. Such individuals like Mr. Dotun Babayemi and his ilk have since been put in their place long before now and have ceased to be members of our party right before the 2022 governorship election. I quote, "We, however, understand that Osun PDP's image stock is so huge that impressionists like Babayemi must cling onto it, deceiving themselves as the campaign from the ruling party."
Ẹ káàbọ̀ padà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe rí, òun náà ni a ti mú wá fún yín léyìí tí ìwé ìròyìn bí wọ́n ṣe gbé, bí wọ́n ṣe kọ, òun náà ni a ti mú wá fún yín tẹ́yìn náà ti gbọ́ tí a kà fún yín yẹn. Kí làwọn èèyàn ń wí?
Kí làwọn èèyàn ń sọ? Ẹ jẹ́ ká kọ́ mú wá fún yín. Tá a bá mú táwọn èèyàn ń wí, ohun táwọn èèyàn ń sọ, tá a bá mú wá fún yín tán, ẹ̀yin gangan bí ẹnìkan, ẹ wàá jẹ́ ká mọ èrò tiyín àti ìwòye tiyín lórí rẹ̀.
Lára àwọn tí wọ́n ti ń fi ẹ̀hónú wọn hàn láti rí Ismail Abdulgani. Wọ́n ní Baba Gege is a paperweight politician. He should cover his face in shame. He can't win an election. Those that decamped to APC today worked with him in the last election. They are only formalizing their APC membership today. Adabanija Kamudeen Oladepo Mayegun, àwọn ní this man like to be deceiving himself always. Azeez Ọlákúnlé Dino Apomo ó ní may this man and his party never happen to Osun State again. Ọ̀gbẹ́ni Yakubu Àtàndá, àwọn ní Adeleke has made the state, so APC need to take it back before it will collapse. Only APC has the solution. Okay. Ọmọwáyé Olúrẹ̀mí, àwọn ní Governor Ademola Adeleke is the worst that has happened to Osun. He is a total misfit. Come 2026, he, Gboyega Oyetola, will lead Osun APC to victory in Osun. Ọláòtán Tèmítọ́pẹ́ ó ní I've said it the other time, Tinubu must remove this man. He is not a productive minister at all. All his attention now is government house, Osogbo. Ahmed Ayoade, àwọn ní truth be told, PDP and ANJA is a big mistake. I mean a big disaster in Osun and our citizens. 2026 will be a different ball game. APC is coming back. Ahmed Ayoade ni wọ́n sọ yẹn. Michael Agbaba, wọ́n ní can you imagine who's removed with genuine vote saying this? Padi Ishaq, àwọn ní this minister is a minister of marine spirits. Jamiu Babatunde Olawumi, àwọn ní tell us and indeed the entire world, what exactly has Adeleke done differently, what he is doing differently and what he is intend doing? No achievement so far. Jamiu Babatunde Olawumi ni wọ́n sọ yẹn. Iyọlá David Ọláwálé, àwọn ní what has your party done that deserve your governorship in Osun State again? Okay. Ọládípọ̀ Sefiu, àwọn ní had he known it would turn out against him like this, Oyetola should not have sponsored this PR. Well, it is good he is getting the true picture of who he is here. I can only advise him to stay away from those deceiving him. He has since lost all the integrity and respect from the people of Osun State. He should keep himself away from the state.
Ẹ wá jẹ́ kí a mọ èrò tiyín àti ìwòye tiyín lórí rẹ̀. Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí ká jọ ṣàgbéyẹ̀wò rẹ̀. Ibi náà ni a ti máa gé pété lórí ètò fún tèmi, Òye Ọ̀rọ̀, níkànnì Otasansan TV lórí YouTube. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di. Má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí. Ẹ bá ní tẹ subscribe button, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell, ìyẹn aago rán mi létí tó wà ní ìsàlẹ̀ fídíò yìí, ìyẹn àwòrán tó dàbí aago yẹn, ẹ tẹ̀ ẹ́. Ìyẹn ni pé ẹ mọ̀ láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì yìí. Ẹ sì bá ní share rẹ̀, ẹ bá ní share rẹ̀ lórí àwọn social media platform yín: Facebook, Twitter, Instagram, TikTok, WhatsApp, YouTube, Telegram, Chapnat àtàwọn míì social media míì tẹ́ bá ń lò. Ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé, kó lè débi tó yẹ kó dé. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Títí ọ̀la tá tún pàdé lórí ètò Òye Ọ̀rọ̀ lórí ìkànnì yìí, ire àtayọ̀ kò ní tán nílé gbogbo wa o.